Bọ́lẹ̀ tún rù ní Bódìjà ni.
Àgbàlá Gabriel náà ló tó sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Kí n fẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ ṣé ẹ mọ bọ̀dá Muyideen ni?
Ìmọ̀tara ẹni nìkan ló.
Ṣé bọ̀dà Muyideen ni?
Bọ̀dá Muyideen nù.
Ìmọ̀tara ẹni.
Ẹ dágbà.
Orúkọ ẹ̀ tó ń gbéyàwó fún.
Ẹ.
Irọ́ ni.
Àǹdẹ́ àfi ajẹmọ́fìà ló ti ń fúnni lóko ìdí ọ̀pẹ rẹ̀.
Ẹ.
Àfi ajẹmọ́fìà ló.
Ẹ̀gbọ́n, irọ́ lẹ pa.
Ó ti gbàyàwó náà mi.
Ah.
Irọ́ lẹ pa. Ẹni ó kọ́lé fún yín.
Àwọn kò ti gbẹ́sẹ̀ lé ilé tó kọ́.
Wà lẹ́ àjọ dé.
Bọ̀dá Muyideen, ṣé lóòótọ́?
Ọ̀rọ̀ rẹ̀ níwé ilé wà.
Bọ̀dá, dákun, bá ń fídíò bọ̀dá yìí dáadáa.
Ẹ̀yin náà fídíò.
Fídíò mi.
Bọ̀dá, ẹ̀yin ni tí wọ́n gba donation fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbábọ̀ kalẹ̀. Ẹ fi Jésù Kristi búra.
Bọ̀dá Muyideen àgbà.